Kábíyèsí, Sunday ti ń fara ní àwọn ará Ìbàdàn, wọn ò lè sọ ariwo síta ni. Lára àwọn nǹkan tí mò ń sọ pé tó bá lè jáde, tó bá lè sọ̀rọ̀, ó ti ń fara ní wọn. Mi mọye point unit, mi mọ̀ pé ṣé Sunday ti di union ni àbí kò ń ṣe union. Every Friday, ó níye tó ń gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà, àwọn onímàrúwá ní ìgboro Ìbàdàn bẹ̀rẹ̀ tí jẹ́ pé ẹni transportation wọn. Ṣé gọ́ọ̀mẹ̀ntì la sọ pé tó ń ṣe wá? Nígbà tẹ́nìkan wà nù kọ́nà ẹ̀, wọ́n ní about 300 units àbí nǹkan kan tí wọ́n ti ń load márúwá, tó ti ń load bike. Sunday ti di chairman àwọn onímọ́tò nìbàdàn, tó dẹ̀ ń gba over 200,000 lọ́wọ́ gbogbo wọn every Friday. Ẹ̀wù kẹ́ máa gba 200,000 every Friday lọ́nà 300 lọ́wọ́ ẹ̀dá. Ṣẹ́rípò ti fẹ́ báyé àwọn èèyàn jẹ́? Ṣẹ́rípò ti ń fara ní wọ́n alówó mọ́tò wọn, àwọn tó ń fọkà yìí ni wọ́n fẹ́ mú lọ lé wọn ní wọ́n já ticket, wọn ò já ticket. Gómìnà Ṣèyí, ẹ time ti ń lọ, mi mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ̀yin náà lẹ́dùn bí nǹkan ti bọ̀. Kábíyèsí, ẹ láti pe Sunday ní kíákíá kó fa àwọn union sílẹ̀ pẹ̀lú owó tó ń gbà lọ́wọ́ wọn. Mi ní sọjọ́ ẹ tí Sunday bá dẹ̀ sọ pé òun ní tòótọ́ lòun sọ fún àwọn ìran Yorùbá pé tiwọn lòun ṣe, tí òun ṣe pé bóyá ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwa tìlú náà ń dá, tó dẹ̀ tún fi ní àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ ni kó jáde, kó máa lọ Ilé-Ifẹ̀, kó lọ sídìí Ògún láàdín Ilé-Ifẹ̀, kó lọ búra fún wa, ká mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ń tòótọ́ tí àwọn ìran Yorùbá ló ń ṣe. A sọ̀rọ̀ létà, iṣẹ́.
Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ, ọba tó láyé tó lọ́run. Ọ̀rọ̀ tí ẹ gbọ́ tán yìí, mo rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, bá mi pín fọ́nrán yìí dáadáa. Ẹ dẹ̀ bá mi tag bàbá yìí, ẹ bá mi pín fọ́nrán yìí dáadáa. Gbogbo ọwọ́ tó bá pín ọ̀rọ̀ yìí, láṣẹ lọ́wọ́ Elédùmarè, ọba tó nílé ayé, ó dùn yín nú. Gbogbo ibi tí kápátá ti ń toní kálukú lẹ́sẹ̀, Olódùmarè ó bòrò ayọ̀ sí i. Ṣe rí yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì, ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n máa ń pọ̀ wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní o pàdé àgbà lọ́nà, wọ́n ní ọkọ̀ ọlọ́gbọ́n tó sì èrè dàgbà ìwọ́ mọ̀ bí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀ ju wípé gbogbo ẹ̀dá tó bá fẹ́ sọ̀rọ̀, yálà bóyá o lẹ́kọ̀ọ́ ìwé àbó òní, ó yẹ kó mọ̀ wípé tí wọ́n bá parọ́ mọ́ èèyàn lábẹ́ òfin pẹ̀lú tí èèyàn ò bá ṣe, ó ní jìyà. Ìlúkìlú tẹ́ rí kẹwàá lábẹ́ ọ̀run, ọba tó ní mí ń gbọ́ Olódùmarè, ọba tó láyé lọ́run, kò síbi tọ́wọ́ jẹ́ ìrìn òde. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ yìí, ẹ lọ ṣèwádìí yín dáadáa, kẹ́ ẹ sì mú ẹ̀rí jáde wípé Májàsọ́lá ń gbowó gáràjì lọ́wọ́ bàbá ẹnì kankan. Wẹ́ ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà, ṣùgbọ́n mi ò lásọdọ̀ tí mo fẹ́ sọ lórí fọ́nrán yìí ju wípé bàbá yìí, ẹ lọ wá ẹ̀rí yín jáde, kẹ́ ẹ rẹ́rìí, kẹ́ ẹ sì má rí dájú wá, torí wípé ẹni ó ti ń dúró láwọn èèyàn lọ́rùn ń fara ni wọ́n. Kẹ́ ẹ sì kó àwọn tí bá ń fara ni, kẹ́ ẹ kó wọn jáde tí wọ́n bá yín sọ̀rọ̀ pé ń fara ni àwọn. A ní láti rí wọn, a ní láti rí wọn o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ọba tó ní ilé ayé ó sì ṣe ọwọ́ ẹ̀, yóò dẹ̀ dájọ́ fún òkúrọ̀ èèyàn, torí wípé gbogbo ẹ̀dá tí bá ń gbọ́ wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n tí ń sọ nípa èèyàn tó lérò pé òun lè fi nípa àwọn nǹkan wọ̀nyí já ẹni tó Olódùmarè bá gbéga bọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ wọn kì í tọ́jọ́, bẹ́ẹ̀ wọn kì í gùn lẹ́mìí. Ọba tó ní ilé ayé ń gbọ́ lóde ọ̀run. Nítorí ìdí èyí, ẹ bá mi pín fọ́nrán yìí dáadáa kó kan bàbá yìí, kó kan arákùnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ fídíò wọn ni mo ti bá pàdé, ṣùgbọ́n nígbà tí ò sí ní tó wúwo ń bẹ̀, mi ò rí nǹkan kan sọ sí. Ṣùgbọ́n eléyìí, tí èèyàn bá sọ nǹkan kan nípa èèyàn tí nǹkan yẹn ò lè rí bẹ́ẹ̀, alẹ́ tó àti sọ pé n tó wé yìí, mẹ́rìí ẹ̀ wá. Tí ò bá lẹ́rìí, tí o ò sì lẹ́rìí òdodo lórí n tó wé yìí, Ọlọ́run tó ní mi gbọ́, tó lẹ́mìí mi gbọ́ lọ́dọ̀ Elédùmarè, àrọ́mọdọ́mọ yín ò bá yín káàánú pẹ́ wálé ayé. Mo fi Olódùmarè búra, torí wípé ọba tó láyé kì í sí lẹ́yìn alábòsí. Ọba tó láyé kì í sí lẹ́yìn alábòsí òkúrọ̀ èèyàn. Nítorí pé gbogbo tẹ́ ẹ ti ń wí látijọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bá àkókò ọ̀pọ̀lọpọ̀ fídíò yẹn tẹ́ ń tag mímọ̀, ṣùgbọ́n eléyìí tí wọ́n wí, Olódùmarè ó ràn yín lọ́wọ́, ẹ̀tún lè wí mí sí i. Èyí tẹ́ ẹ wí tẹ́ ẹ fi fẹ̀sùn kàn yìí, ẹ̀yin kàn wípé ẹ sọ, ẹ wò pé ẹ sọ. Tó bá jẹ́ wípé lótìítọ́ kò wá rí bẹ́ẹ̀, ẹ jìyà rẹ̀ o. Mo fi Olódùmarè búra, ibikíbi tẹ́ ẹ rí kẹ́ ẹ wà nínú ayé yìí, ẹ jìyà ẹ o. Torí pé Ifá ní àfèké àfọ̀dàlẹ̀ bókun bá pawó ilẹ̀ lọ́dà. Torí ìdí èyí, bá mi pín fọ́nrán yìí dáadáa, ẹ sì bá mi tag bàbá yìí náà mọ́, kán lọ́ mọ́ ṣe findings ẹ̀rí wọn sílẹ̀, torí pé àyẹ̀wò ń lọ. Béèyàn bá parọ́ mọ́ èèyàn lábẹ́ òfin léyìí téèyàn ò ṣe, tó bá ní í ṣe bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́. Òfin gangan fìyà jẹrú ẹni bẹ́ẹ̀ lábẹ́ òfin. Nítorí ìdí èyí, àìfi kẹ́ ẹ mẹ́rin tẹ́ ẹ sọ yìí kẹ́ ẹ mú wá. Bí bẹ́ẹ̀ kọ́, Olódùmarè yóò bá wa ṣe, á tú àbá fún gbogbo wa. Ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ bá mi pín fọ́nrán yìí, ọ̀rọ̀ ń bọ̀.